Pẹ̀lú bí àwọn èèyàn bá sì ṣe ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí màmá gbogbo ọmọ Nàìjíríà, ìyẹn obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, lórí ọ̀rọ̀ tí màmá náà, lórí ọ̀rọ̀ tí ó sọ lórí ọ̀rọ̀ okòòwò kéékèèké fáwọn obìnrin. Níṣẹ́ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní bàbá mà ti sọ̀rọ̀ náà. Ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, tó sì jẹ́ pé àwàdà ìní Tinubu fi yanjú ọ̀rọ̀ tí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára. Kódà níbi tí bàbá ti ń sọ̀rọ̀, níṣẹ́ ni ariwo ẹ̀rín ló gba ẹnu àwọn èèyàn tó wà nínú gbọ̀ngàn tí Tinubu tó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu sọ tó dariwo tí Tinubu ọkọ ẹ̀ tóun náà sì ń sọ̀rọ̀ lórí? Ń mà ní ọ̀rọ̀ tó jáde ní ọ̀sẹ̀ tí ó kọjá nígbà tí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ìyẹn ìyàwó Tinubu, tó ń sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ tó ń ṣe fún àwọn obìnrin gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ. Níbẹ̀ ló ti jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ nǹkan lòun ti ṣe láti ọdún 3 sẹ́yìn tóun ti tọkọ òun ti gba ìjọba. Bẹ́ẹ̀ náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé 50,000 náírà, ₦50,000, tóun máa ń pín fún àwọn obìnrin kọ̀ọ̀kan, kì í ṣe pé òun yá wọn ní owó náà o. Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ní òun fún wọn láti lọ́ọ́ fi bẹ̀rẹ̀ okòòwò kéékèèké ni, tó sì ní àwọn okòòwò kéékèèké wà téèyàn lè fi owó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tí ó padà di ńlá, ìyẹn àwọn okòòwò bíi àkàrà díndín, àgbàdo títà àti kúlíkúlí. Ọ̀rọ̀ tí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu tó sọ yìí inú mà di ariwo ńlá, nítorí pé a rí àwọn kan tó ń bu ẹnu àtẹ́ lù pé báwo ni yóò ṣe máa gba àwọn obìnrin nímọ̀ràn láti lọ́ọ́ máa ta àkàrà, kúlíkúlí àti àgbàdo. Wọn ní ṣe tí Olúrẹ̀mí Tinubu fún rẹ̀ àtàwọn ọmọ àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ ṣé nǹkan tí wọ́n ń tà nìyẹn tí kò fi fẹ́ dáadáa fún àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn awuyewuye, Olúrẹ̀mí Tinubu tó padà sọ̀rọ̀, ó jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe àwọn alákàrà, àgbàdo àti oníkúlíkúlí nìkan ló ń fẹ́ sọ. Ó láwọn tó tún ń ta tòmátò, ata àti ewébẹ̀ bíi ẹ̀fọ́ ewédú. Ó ní wọ́n tún lè fowó náà bẹ̀rẹ̀. Ó lóun mọ tóun sọ. Ó ní àwọn tóun sì ń bá sọ̀rọ̀, ó ti yé wọn, nítorí pé àwọn ni wọ́n mọ ibi tẹ́sẹ̀ ti ń ta àwọn. Wọ́n sì mọ̀ pé owó náà báwọn bá lò dáadáa, ó lè padà di okòòwò ńlá mọ́ àwọn lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ sí Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, tá a sì rí àwọn tó ń gbèjẹ̀ náà wípé kò sí ní tó burú rárá nínú ọ̀rọ̀ tí màmá ọmọ bíbí ìpínlẹ̀ Delta náà tí ó sọ. Ṣùgbọ́n ní Ọjọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ẹni Tinubu máa fi ọ̀rọ̀ ìṣàwàdà tó sì paná ọ̀rọ̀ náà níbi ayẹyẹ tí àwọn oníròyìn iléeṣẹ́ ààrẹ, ìyún State House Press Corps, tí wọ́n ṣe, èyí tí wọ́n ti fi Tinubu joyè bàbá àṣàlẹ̀ wọn. Tinubu ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nígbà tó ń kí àwọn èèyàn, tó sì fẹ́ kí ìyàwó ẹ̀, tó jẹ́ pé bó ṣe ṣàfihàn ìyàwó ẹ̀ ni pé, "Mo kí ìyàwó mi ọ̀wọ́n o, Olúrẹ̀mí Tinubu, ìyá alákàrà." Níṣẹ́ ni gbogbo àwọn èèyàn gbẹ̀rín, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Tinubu sọ ẹ̀, ó ti fi paná awuyewuye àti wàhálà tó jáde lẹ́yìn ọ̀rọ̀ náà, ó ti fi paná ẹ̀ mọ́.